Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo tí ẹ bá ti ń wo fídíò yìí. Orúkọ mi ò yí padà, Mr. Mighty ní mí dákú tí ò ṣe é jí gbé, ọmọ Ẹ̀gbá Mọlúsàbí àgbà àkàlà. Mo kí gbogbo wa pé a kú iṣẹ́ àtàárọ̀. Kí má gbà wá lásìkò lórí ọ̀rọ̀ tí à ń bá lọ lórí case àwọn ọmọ méjì tí wọ́n tà sí Oṣofana, tí ẹnìkan escape nínú wọn. Òun ló tún gbé mi wá lálẹ́ yìí. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, pẹ̀lú akitiyan wa, pẹ̀lú ìjàfọ́mọ ènìyàn fún láti lapa lára àwọn èèyàn wa nípa tí agbára wa ká. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ti ẹ̀ kọ́kọ́ bá wa dá sọ́rọ̀ yìí, àwọn tí wọ́n dìde àti àwọn tí wọ́n pè. Gbogbo yín pátá ni mo kí o, ẹ ṣé gan. Ọlọ́run mi ọba mi Èdùmàrè kò ní jẹ́ a kó sọ́wọ́, kò dẹ̀ ní jẹ́ a rí wàhálà, kò ní jẹ́ a rí ìdààmú. Ẹni tó wà níta ò mọyì o, ẹni tó wà nú ìpayín keke, tó wà nú ẹ̀wọ̀n, tó bá béèrè lọ́wọ́ wọn, wọ́n máa rí wí bẹ́ẹ̀ ni. Àmọ́ fún ìdí èyí, pé gbogbo nǹkan tó ń ṣe yìí, a ní láti ṣe ìwádìí ká di èyí tó ń ṣe òdodo mú. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tá a ṣe, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìfimúfínlẹ̀ lórí D-Dollar tí a post wípé ẹnìkan mú case wọn wá, wípé wọn náà wà láàárín àwọn tí wọ́n gbé àwọn. Lóòótọ́ Facebook wọn ló ń lò láti fi post. Tọ́ dẹ̀ sí lo Facebook yìí láti tún fi post iṣẹ́ míì wípé ilé wà kó wá gbà á. Láì mọ̀ wípé eégún tó wà nú ìgò, ó yàtọ̀ sí eégún tí à ń wò níta. Èyí jẹ́ ká mọ̀ wípé D-Dollar yìí kò sí nínú àwọn tí wọ́n gbé àwọn arábìnrin yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tá a ṣe. Torí a jẹ́ kí a gbìyànjú láti jẹ́ kí a dé ká tọpinpin. Ẹ mọ̀ wípé ibẹ̀ ò ṣe é kú gìrì wọ̀, àmọ́ a tọpinpin dé ibì kan tá a fi mọ̀ wípé ọ́nà ẹni yìí ò sí ńbẹ̀ o, pé kò sí ńbẹ̀. Àmọ́ tó bá tún yá, a máa fún yín ní full details lórí ọ̀rọ̀ ọmọ tó wà ńbẹ̀ bó ṣe máa jáde. A ti ń gbégbésẹ̀, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá wa dìde sọ́rọ̀ yìí. A dúpẹ́, a dúpẹ́. Wọ́n jẹ́ ká mọ bọ́rọ̀ yìí ṣe jẹ́, wọ́n jẹ́ ká mọ lóòótọ́ ni wọ́n gbé wọn débẹ̀. Ẹ mọ̀ wípé kò sẹ́ni tó máa fi ọ̀bẹ tó nù jẹṣu. Àmọ́ tiwa ni pé ká rí ọmọ gbé jáde, kọ́mọ ṣáà ti wà láyọ̀ àtàlàáfíà. A dẹ̀ ń gbégbésẹ̀ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tọ́lọ́run bá mi Èdùmàrè á ṣe kíni tó sì máa fún wa ṣe. Àmọ́ èyí fídíò tí mo wá ṣe lálẹ́ yìí, mo wá fi jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni tá a pè ní D-Dollar, ẹni yìí kò sí inú wọn. Facebook ẹ̀ lọ́kọ̀ ń lò. Èyí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a lo Facebook kan mọ́, tí a bìkítà nípa pé ta ló ń lo Facebook wa, ta ló ń, ọ̀pọ̀ á tí ẹ̀ máa, wọ́n máa hack Facebook ẹlòmíì tó máa máa fi béèrè owó lọ́wọ́ àwọn ẹlòmíì. Tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀, ẹni tó ní àkáǹtì yìí ló máa wá bá. Nítorí ẹ ló ṣe máa ń da lọ́pọ̀ ìgbà tí Facebook or bóyá social media kan tó súnmọ́, tó ń lò, tó jẹ́ personal property ẹ, tó jẹ́ tó bá ti ní issue, jẹ́ kí àwọn èèyàn mọ̀, ṣe fídíò, jẹ́ kí wọ́n mọ̀ pé kíní yìí o, mi ò lò mọ́ o, wọ́n ti hack ẹ o, kò sí lọ́wọ́ mi mọ́ o, tàbí Facebook yìí o, mo ti ṣí mi o, ó ti sọnù mi kọ́ ni, mi ò ní access sí mọ́ o. Àwọn èèyàn á lè mọ̀. Or kẹ́ ní kí àwọn èèyàn bá yín report àkáǹtì yìí, kó lè block àkáǹtì yìí, kí Facebook lè yọ kúrò. Pẹ̀lú mi ò bìkítà, nǹkan tó dẹ̀ ń fà sínú ayé ẹlòmíì, ó ń fa ẹlòmíì tí ara bẹ̀ tó ń rí ẹ̀wọ̀n he, ta ló fẹ́ wẹ̀ mọ́? Ta ló fẹ́ sọ pé kò ń ṣe òun? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jẹ́ pé wọ́n ti fi àkáǹtì ẹ̀ gbowó tí ò sì mọ̀ sí.
Àmọ́ tó bá ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, ẹni tó lo àkáǹtì ẹ̀ lọ ṣe kíni, òun ló máa mú un, torí pé àkáǹtì ẹ̀ ló lò tó fi gbowó. Á wá lọ di ẹni tó ń jìyà àìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n. Àmọ́ ta lẹ́lẹ́rìí tó fẹ́ dúró fún pé kò mọ̀ ń pa ẹ̀? Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa ṣọ́ra pẹ̀lú àwọn nǹkan tá a bá ń lò. Àgàgà àwọn tá a mọ̀ tó wà lórí ayélujára, èmi ní Facebook, èmi ní TikTok, èmi ní Instagram, tó fi dórí Messenger lóríṣiríṣi tá a bá ń lò. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí wọn, ẹ jẹ́ kí á ké gbàǹjarè. Èmi kọ́ o, èmi kọ́ o, nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ o, èmi kọ́. Dórí síìmù tá à ń lò, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé síìmù yìí mi ò lo síìmù yìí mọ́ o, torí ẹlòmíì ò ní mọ̀. Tó bá ti gẹ́ẹ̀tì síìmù yẹn padà, wọ́n máa fi pe àwọn èèyàn pé ẹ mo wà nínú ìṣòro, ẹ bá mi sẹ́ǹdì igbá, ẹ bá mi sẹ́ǹdì àwo. Ta ló fẹ́ mọ̀? Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bìkítà pẹ̀lú àwọn nǹkan wa. Àwọn nǹkan wà tó jẹ́ pé a ti ẹ̀ bìkítà lórí wọn, ẹ jẹ́ á máa bìkítà lórí ẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ọlọ́run ò ní jẹ́ arákòbá o. A ní dọ́gbà ẹ̀wọ̀n lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Lórí tí ọmọ yìí, láìpẹ́ láì jìnnà, dídùn òun ni ọsàn yóò so. A tún máa jẹ́ kẹ́ máa gbọ́ bó bá ṣe ń lọ lórí ọmọ yìí, agbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ Mr Mighty Play TV, gbogbo yín pátá ni mo kí o. Mo yìí lọ́gọ ẹnu, mo ní ẹ ṣé, ẹ kú ìdìde, ẹ kú ìgbà gbogbo mi, ẹ kú bó ṣe sú yín, bí ó ṣe ń rẹ̀ yín, bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ ṣe ń bá mi wo àwọn fọ́nrán tí mò ń fi sí orí ìlà. Mo really, really appreciate gbogbo wa pátá. Ọlọ́run ọba mi Èdùmàrè yóò bá wa san yín ní ẹ̀san oore lágbára Ọlọ́run. Àbùsí ń tolóko, àbùsí ń tọlọ́sà lágbára Ọlọ́run. Àbùsí òun náà ni yóò máa jẹ́ tìyín o. Ẹ ní nọ́kọ̀tọ́ kẹ́ ẹ tó rí kan. Èmi á máa sọ wípé ẹ ṣeré ṣeré kó máa múra síre o. Ṣìkàṣìkà kó múra síkà, àtorí àtìkà kò sí nǹkan tó máa ṣe kíni tó máa gbé. Ọjọ́ kan nílẹ̀ yóò lanu tí yóò gbé akọni mì lóòyẹ̀ bí òkèlè àkàṣù ẹ̀bà tá a máa ń mì lẹ́ẹ̀kan náà. Òkèlè ní wá níwájú ilẹ̀ tó bá lanu, ẹ̀ẹ̀kan ni yóò gbé wa mì. Àmọ́ tó bá gbé wa mì ńkọ́, kí ló máa bá lọ́wọ́ wa? Kí la máa fi jẹ́jọ́ wájú Olódùmarè? Nítorí ẹ̀ mo ṣe ń sọ wípé ẹ jẹ́ á ṣe rere o, nítorí ọjọ́ àti sùn. Bẹ́ẹ̀ ni. Èmi máa fi kí gbogbo wa wípé ó dàbọ̀ fúngbà kan náà, ẹ tún máa rí mi lọ́jọ́ mìíràn. Mr Mighty Play TV ló ń kí wa wípé ó dàbọ̀, ire o.